Olúwa mi, ẹjọ́ bàbá landlord mi ni mo gbé wá síwájú yín.
Continue.
Bóyá oògùn ni bàbá yìí ń lò fún mi ní o, kò tiẹ̀ yé mi rárá àti rárá. Torí èmi àtọkọ mi la jọ kó wá sínú ilé wọn tó sì ṣèwé fún wa. Ṣàìdédé ni mo kàn déédé bára mi lọ́dọ̀ bàbá landlord.
Are you normal? Are you normal?
Tó ní ìfẹ́ o, ìfẹ́ ọ ṣe ìyàwó mi o, mo bá lè ṣe tó bá ti lè gbà fún mi, ń tọ́jú rẹ, ń ràn ọ lọ sí Mẹ́kà, ń ṣe báyìí fún ọ, ń gba ṣọ́ọ̀bù fún ọ, nǹkan kan.
Apostle will hear of this.
Ẹ ṣe mọ̀ pé mi àtọkọ mi la jọ ń gbé níbí báyìí. Wọ́n bá ní "Ah, ọkọ rẹ wo sọkọ rẹ ní sẹ́ńjì lọ́wọ́ ni."
Jésù!
A ní ìfowó tún ọ ṣe.
Be mumu.
Ń bá wo kẹ̀dẹ̀ máa wá wò mí, ọmọ dáadáa ni mí, olúwa mi.
Think say you dey wise.
Ọmọ dáadáa tá a bí nílé rẹ ni mí. Ọkọ mi tẹ̀sí wò ó sì ló jábàá lé mi.
Continue.
Lẹ́yìn ọkọ mi, bàbá landlord ló tún ìmọkùnrin mi.
Rédèrèdè.
Our mumu not too much.
Ẹni tó wá burú jù bẹ́ẹ̀ ni wípé bí ọkọ mi ṣe máa ń gbẹ́nu sí ọsàn mi yìí, bàbá landlord, ẹ wò bó bá ìganu sí báyìí.
Irú ọmọ wo wá nítorí Ọlọ́run?
Ẹ̀yin náà wò bó bá ìganu báyìí, àwọn kan máa gbọ́ ìdòm.
Obìnrin.
Ìdòm, ìdòm ni àà. Bàbá landlord yìí gan, bó ṣe ń mu kinní yìí kọ́ lọkọ mi mu.
Will you keep quiet?
Bóyá oògùn ló lò fún mi ní o, mi ò mọ̀. Àfi kí n ṣáà lọ́kọ̀ rẹ lọ kí n lè gbádùn rẹ. Ọkọ ìkùnrin yìí kò sì ṣe nǹkan kan fún mi. Mo kàn ṣáà wá ẹ̀sùn kékeré aṣáà kan dá gbogbo ẹ̀rú bọ́mọkùnrin ṣe lá bó ṣe lọ́ ń lé fún mi nìyẹn o.
What are you trying to say?
Bàbá landlord bá gbalé.
Eskele bèbè tí ò
Ló di pé ká máa wọlé, ká máa jáde, ká máa wọlé, ká máa jáde. Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé mo ti sọ ṣáájú pé wọ́n láwọn ò ní gba owó ilé mọ́ lọ́wọ́ wa?
Don't know now.
Ṣàyẹ̀ mo rí pé wọ́n sọ pé ẹ̀ ń mọ̀ gbowó ilé àà nígbà wo sígbà wo? Ẹ ti gbàgbé àdéhùn tí àjọṣe ni ibi náà lẹni pé kí n lé ọkọ mi lọ ká lè jọ máa gbádùn ara wa. Mo sì ń tẹ́ arákùnrin, mò ń tẹ́ lọ́rùn o. Bó bá béèrè láàárọ̀ ń fún, bó béèrè lọ́sàn-án ń fún, bó béèrè lálẹ́, bí bá ń lọ sí ilé ìwẹ̀ yóò tẹ̀lé mi.
Irú ọmọ wo wá nítorí Ọlọ́run?
Are you normal?
Bí mo bá lóṣò.
Are you normal?
Ìdí mi mọ́ tí ẹ wọ arákùnrin yìí ọ̀hún ní tẹ́ lọ́rùn. Wọ́n bá ní ẹ kí n ṣáà máa kí n máa sanwó lé. Èmi ò lè sanwó lé o. Mo bá wá nìyẹn, mi ì lè sanwó lé, àfi lákì sanwó lé. Àrẹ̀sí ládéhùn pé ìní sanwó lé.
Ẹ̀yìn kí bàbá landlord tó sọ̀rọ̀, ẹ dákun, ẹ ní wọ́n ń gbé.
Ẹ wọ́n máa ń ganu sí i.
Continue.
Wọ́n máa ń ganu sí i.
Bàbá landlord.
Olúwa mi.
Àáfàá ní.
Bẹ́ẹ̀ ni, olúwa mi.
Chai.
Bó lọ̀rọ̀ ṣe jẹ́?
Á dáa fún yín, olúwa mi. Ṣe rí arábìnrin yìí, aláìmoore obìnrin ni.
Èmi láláìmoore?
Bẹ́ẹ̀ ni.
Lọ́nà wo?
Wọn kì í takora wọn nú kóòtù.
Mo sọ lẹ́yìn rẹ̀.
Ẹ má bínú, olúwa mi.
Ẹ má bínú, aláìmoore ni.
What are you trying to say?
Ṣe rí arábìnrin, lóòótọ́ ni ló gbalé lọ́wọ́ mi, òun àtọkọ rẹ̀. Àmọ́ òun ò mọ ohun tó ń ṣẹlẹ̀ nínú ilé ọkọ rẹ̀. Mo kàn ṣáà déédéé rí wípé tó bí n bá fojú sọ, òun náà mọ́ ń jura sí mi. Bí n bá fojú sọ, òun náà mọ́ ń jura sí mi. Ṣé ń gbọ́, olúwa mi? Nígbà tó dẹ̀ sì já sí wípé ní Ọlọ́run fún wa lójú láti fi rí. So èmi náà sì ń ṣe ẹni tí ara rẹ̀ kú. Pé ṣé ń fara sọ fún mi, ara tèmi náà máa ń ṣe ni mò ń bù máa sọ. N bá sì sọ fún pé lóòótọ́, jẹ́ ká jọ máa jọ láṣẹ àjọṣepọ̀. Tó bá lè gbà fún mi, n ò ní gbowó lé lọ́wọ́ rẹ mọ́. N ó máa fi owó lélẹ̀ fún ọ. Lóòótọ́ ni mo sọ bẹ́ẹ̀ fún olúwa mi. N ò mọ tó dájálẹ̀ láàrin òun àtọkọ rẹ̀. Ló bá sì rí n sàdédé rí kọ́kọ́ rẹ̀ wálé mọ́. Ló bá padà wá gbà fún. Ẹ máa wà láìmọ̀ orí obìnrin yìí gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Tí n bá ń bá a ṣeré nínú ilé báyìí, tá a bá bẹ̀rẹ̀ eré lórí bẹ́ẹ̀dì, níbi tí máa ń gbádùn mi dé. Ṣó ti yé? Tó yẹ kó máa dárúkọ mi, kó máa fi ṣẹ́yìn mi iṣẹ́ tí mò ń ṣe fún un. Sàká ni ó mọ pariwo.
No worry, just dey play.
Sàká ni ó mọ pariwo. Àjàjà yẹn tí tí owó ti Sàká. Orúkọ tèmi ṣe Sàká. Ọkọ rẹ ní Sàká. Ọkọ rẹ sì ti kó ń lé ọlọ́mọ pariwo Sàká Sàká. Èmi ni ń bọ́ ṣeré. Èmi ló yẹ kó máa fi ṣẹ́yìn. Bí tíjà wa ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nù kó tó di pé ó wá correct rẹ̀. Kíní tó ní máa ń ganu sí, olúwa mi. Nígbà tí eré bá bẹ̀rẹ̀, tí màá ń bá a ṣeré, tí mò ń ra róbóróbóróbóróbó, fúnra ara rẹ̀ ní òtún kàṣà kíní ilẹ̀ bàbá mi.
Tí ó gbé wá.
Tí ó gbé wá sí mi lẹ́nu. Nígbà tó bá sì gbé kíní tó bá gbé jáde, olúwa mi, ah, èmi náà sì ganu sí i. Tí n bá wá ganu sí i, èmi náà bá a ṣe bó ṣe yẹ kó bó ṣe tó àti bó ṣe yẹ.
Rédèrèdè.
Tóun náà sì máa ń gbádùn rẹ̀ dáadáa.
You can be prosecuted
Ní gbogbo ìgbà náà lóòótọ́ òun ò gbowó lé.
Kí ló wáá fẹ́ fa olówó ilé gbígbà báyìí?
Á dáa fún yín, olúwa mi. Sàdédé ni mo bá rí tó gbé ìyá rẹ̀ wá o. Àtàwọn àbúrò rẹ̀ nínú yàrá kan tó gbà lọ́wọ́ mi ní gbogbo wọn bá kún sínú yàrá.
You will move out of this house.
Gbogbo ojú tá a máa jọ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló bá dúró, làbárí nǹkan kan ṣe mọ́. Ìta ni mò ń kàn ṣàdédé mọ́ rí tí ó rorò aṣọ mọ́ yà tó bá fẹ́ lọ ṣe nǹkan, tí ó lọ tí ó bọ̀.
Tèmi wò pé ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ báyìí pé ìyá rẹ̀ ò sí nílé ni, ìyá àwọn àbúrò rẹ̀ ò sí lọ́dọ̀ rẹ̀, ṣèbí òun wọlé tọ̀, òun ṣe nǹkan tí báyìí kí n tún ṣe.
Ìyàwó tí ń kọ́?
Ìyàwó, ẹ mọ̀ pé olórí ilé ni mí, olúwa mi.
Ayé mi, tèmi bá mi.
Ìyàwó tèmi náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n sì mọ̀ pé ẹ ti fẹ́ wọn bí ìyàwó.
Ẹ ó ti ó kàn máa ń rí wa àti ẹ pé ní bá ṣe jọ fẹ́ra àti tí sàn dáwúrì, a sì ń dá sọ́nà náà ni à ń wojú ara wa pé tó bá ṣe dáadáa, bẹ́ẹ̀ mi náà bá ṣe dáadáa, àá jọ ń lọ mọ àwọn èèyàn rẹ̀, òun náà lọ mọ àwọn èèyàn mi.
Àwọn èèyàn rẹ̀ ti wá kó wá báyìí báyìí.
Wọ́n wá kó wá, àwọn kan ṣàdédé kó wá, kò sọ fún mi pé ń bọ̀. Kò sọ fún mi pé wọ́n ń bọ̀, olúwa mi. Ṣàdédé ni mo rí ìyá rẹ̀ àtàwọn àbúrò rẹ̀. Gbogbo eré tá a wá jọ ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tá a fi múnú ara wa dùn, mára wa yá, wọn ò rí eré òun náà ṣe mọ́ o.
God have mercy upon
Wọn ò rí i ṣe mọ́ o.
Ìdí tẹ́ fi ní kó máa sanwó nù.
Ìdí nu tí mo fi sọ pé nítò bàbá bọ̀ bá lè fún mi lérè ṣe mọ́, wọn ó ṣàlè máa gbowó ilé mi padà lọ́wọ́ rẹ̀.
Ẹ lára òfò.
Wọn ò lára òfò tí wọ́n mọ dànù kó mọ sanwó ilé rẹ̀ lọ. Olúwa mi.
Like I could have killed a lot of people.
Olúwa mi.
Tẹ́nàntì.
Olúwa mi.
Ẹjọ́ lẹ ti rò kalẹ̀ yìí. Ẹjọ́ ẹ̀bi ta ni láàrin àwọn méjèèjì?